Ìjàkùmọ̀ kì í rìn bí ọ̀sán, ẹni abíire kì í rìn òru.
Ṣé bí mo sọ fún ẹ pé kó má máa tilẹ̀kùn yín mọ́rí tó bá ti fẹ́ sùn? Irú ohun tó ń sùn yìí ò yé èmi o.
Gbogbo káràkátà tó ń bá kiri yìí, èmi kà sí iṣẹ́ oníṣẹ́ ni o.
Èmi náà ti ń wò ná pé bóyá mo máa ń láti lọ rí dókítà.
Kí ni ká ti gbọ́ boyfriend tèmi kó máa wá Uber àbí cab àbí èwo ló pé yẹn? Ah, mo lóun ọ̀rẹ́ náà, ṣó de róun ọ̀rẹ́ mi, ó máa ń gbé Uber dáadáa. Imagine kó wá gbé wọn, kọ́ rí mi léni. Kán ní Mona o, jọ̀bá a dúpẹ́ lọ́wọ́ boyfriend ẹ o, ó gbé wa kò gbowó lọ́wọ́ wa. Ọ̀la Mona o, sórí boyfriend ẹ yẹn, ó tiẹ̀ kálá ó gbowó lọ́wọ́ wa. Imagine kó speak well jọ torí Ọlọ́run, I don't like it.
Ó ti ń wo aago àmì. Mọ́mí àti máa wọ̀n pọ̀ pé àbí kíni.
Jẹ́ ń tẹ́ béèrè gan, ọjọ́ wo ló máa propose sí mi? Àbí kémi wá bẹ́ẹ̀ propose?
I'm working on something.
Oh.
Ṣé mo advice mo máa fún ẹ? Má fi ọkùnrin tó ti níyàwó sílé.
Ìjàpá.
Láàárín èmi àti yín, tá a jọ mọ ìtàn àdàbà, ẹyẹlé àti òrìrì, tá a jọ mọ ìdájọ́ eku méjì olúwéré àti ẹja méjì àbíwẹ́ gbàdá. This is a simple case of a serial killer that kills.
Kí ló ń ṣe bí báyìí? Báwo ló ṣe wọlé? Kí ló dé tó ṣe ń wò bí ẹ òun báyìí?
There was something cryptic that the CCTV captured. Nǹkan kan sáfẹ́rẹ́ sínú afẹ́fẹ́ nínú ilé yìí.